Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti lẹ́tíkẹ́ báyìí báyìí, ó ti wá clear nítorí àwọn Fúlàní ni o, àwọn àgbààgbà Fúlàní, Fúlàní elders, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ fún orílẹ̀-èdè US. Wọ́n ní kó tọwọ́, kó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, bẹ́ẹ̀ ni kó so ewé agbéjẹ́ mọ́wọ́. Bẹ́ẹ̀ ni, kí ló fà á tó fi sọ fún orílẹ̀-èdè US pé kó ṣọ́gbà ẹ̀? Wọ́n ní Fálànà rántí ẹ. Èsì tí àwọn àgbààgbà Fúlàní fún orílẹ̀-èdè US rèé o, ìyẹn ààrẹ Donald Trump, látàrí wípé wọ́n ti mẹ́nu bà Sharia law. Ṣẹ́rí, wọ́n ti mẹ́nu bà Sharia law. Àwọn orílẹ̀-èdè US ń sọ fún bàbá Tinubu, wọ́n fẹ́ kí bàbá Tinubu ó yọ nǹkan tó ń jẹ́ Sharia law kúrò lórílẹ̀ Nàìjíríà, kúrò nínú constitution Nàìjíríà gan, kó má tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ Sharia law mọ́ rárá. Èyí ló wá mú káwọn àgbààgbà Fúlàní tutọ́ sókè kó fojú gbà á pé níbo, a ò ní gbà o, Sharia law yẹn ò lè work. Ẹ dẹ̀ máa wò ó, Sharia law tó ní kó yọ yìí, ẹ má gbàgbé pé òun ló fi ń gé àwọn ọmọ wọn lọ́wọ́ o. US tún fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni. Sharia law yìí náà ló fi sọ gbogbo àwọn ọ̀dọ́ wọn dá láàbò ara, tọ́pọ̀lọpọ̀ ti bẹ̀ di àlìmọ́ngìrì, tọ́pọ̀lọpọ̀ ti bẹ̀ di oníbàárà. Nígbà tó jẹ́ pé tó bá ti dẹ́ṣẹ̀ kan báyìí, wọ́n ti gé apá ẹ̀ fíw, wọ́n sọdá lápá kan àbọ̀. Ẹ jọ, irú benefit wo nìyẹn fẹ́ mú wá sínú country? Irú àǹfààní wo nìyẹn fẹ́ ṣe fún ìlú mọ́? Nígbà tó ti gé apá kan, á ṣẹ̀ṣẹ̀ máa ronú bóun ó ṣe mọ́ ọ gbé. Òun ló wà fà o. Mo mọ̀ pé Donald Trump ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, nítorí wọ́n ti rí i pé Sharia law ni wọ́n fi ń rú wa jẹ, náà fi ń sá sábẹ́ Sharia law fi gba ẹ̀sìn, fi bà ẹ̀sìn jẹ́. Wọ́n sá sábẹ́ Sharia law fi máa pa àwọn èèyàn. Now àwọn náà ti wá yarí, wọ́n ní kí Trump lọ ṣe kí ni, kó Fálànà rántí ẹ o, kó má mẹ́nu bà Sharia law rárá rárá. Wọ́n ní eré ló ń ṣe. Kódà wọ́n sọ fún bàbá Tinubu pé kùtùtù ẹ̀ dànù, tàpọ̀ ẹ ló sọ yẹn, ò sọ tiwa wípé kò ní sí Sharia law yẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Dẹ̀kẹ̀ lẹ́yìn bàbá Tinubu náà ń tẹ̀lé ọ̀rọ̀ pé àní kò ní sí Sharia law sẹ́ ẹ ké lẹ́ẹ̀kẹ́, ẹ máa pariwo lẹ́ máa pariwo, kò sí Sharia law. Ẹ má dẹ̀ gbàgbé pé Sharia law yìí wọ́n ti fẹ́ gbé wọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́ tí Governor Ṣèyí Mákindé fi sọ̀rọ̀ tó ní ẹ actually nǹkan tó bá ti wà nínú law, òun ò lágbára láti change ẹ̀. Ṣẹ́rí pọ́lọ́run ti ń gbàdúrà Yorùbá tá a kéékèèké yányányán gbà náà tó gbà Sharia court lọ́lọ́ fẹ́ dálẹ̀ ní Ọ̀yọ́ ń gbà yẹn. Now US ti ní kọ́ gbàgbé Sharia court, ẹ̀jọ̀ Sharia law yẹn, kí ló ń jẹ́ Sharia law? Ẹ fẹ́ pa àwọn èèyàn tán ni. Ìgbà tẹ́ bá ń fi Sharia law pa àwọn èèyàn, pa àwọn èèyàn, ẹ̀yin gan, ṣé Sharia ò mọ́ ẹ̀yin ni? Kò sẹ́ni tó mọ̀. Ṣé Sharia náà mọ́ àwọn náà tó fi wá jẹ́ pé gbogbo wọn ni Sharia law? Ẹ ti fi Sharia law, ẹ ti fi báyé ọlọ́pàá ẹlòmíì jẹ́. Ṣe ti wá rí báyìí o? Nǹkan táwọn náà ń rí nínú Sharia law yìí ló jẹ́ kó máa yarí pé bàbá Tinubu àwọn ò ní gbà, nítorí wọ́n fi ń pa àwọn èèyàn ni, wọ́n fi ń bayé èèyàn jẹ́ ni. Now ó ti yarí, ó ti lẹ́tìkẹ́. Ẹ wo ìyẹn nìkan kọ́ yọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá kan máa jáde láìpẹ́ láìpẹ́ yìí? Wẹ́ bàbá yìí sọ̀rọ̀, ó ní kí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá Májàsọ́lá, ó ní kó lọ dọ̀bálẹ̀, kó lọ bẹ ààrẹ Ìbà Gani Adams. Ó ní kó lọ bẹ ààrẹ Ìbà Gani Adams nítorí pé abẹ́ Gani ló wà. Ó ní ọmọlẹ́yìn Gani Adams ní. Ó ní fún ìdí èyí kí olóyè lọ bẹ ààrẹ Ìbà Gani Adams kí gbóhùn tó ń nù kó lè tán lẹ̀. Ó yà yín lẹ́nu bó ṣe sọ̀pá sí ráìsì mi náà nìyẹn o. Ó ní kó lọ bẹ ààrẹ Gani Adams padà pé látàrí pé gbogbo bó ṣe ṣe sí bó ṣe ń ṣe, òun ni abẹ́ Gani ló jẹ́ kó wà.
Mi ì bú bàbá yẹn. Kódà mi ì rí wọn bá wí. Bí ọpọlọ tí wọ́n ṣe mọ nìyẹn, bó ṣe yí àwọn sí nìyẹn, àwọn bí àwọn ṣe mọ ọ̀nà yẹn nìyẹn. Ṣùgbọ́n o, ẹ wo, ẹ bá wa kọ sí comment section, kí lèròǹgbà tiyín nínú bẹ̀? Kí ni títí yín bẹ̀? Ẹ sọ, ṣé kólóyè odidi ọmọ Adéyẹmọ, bí òun ò bá dìde fómìnira Yorùbá, ṣé Ìbà Gani lè rí kankan ṣe? Ó ti yé yín. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀díṣà àwọn èèyàn jàre, ẹ jẹ́ àgbọ̀n tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ ẹ wo, bẹ́ẹ̀ nìkan kọ́kọ́ sọ̀rọ̀, ó ní Ọlọ́run á gbà wá o, kò sí nǹkan tó lè yẹ ṣe rí Sharia law, wọ́n máa yọ o, tí ò dẹ̀ sí pínpín tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí ò sí pínpín tó máa ṣẹlẹ̀, kódà ariwo lásán ni wọ́n á pa. Ṣe rí Sharia law yẹn, wọ́n máa yọ, wọ́n lọ́ máa yọ Sharia law o. Bẹ́ẹ̀ Lester mi Esther, ó ní olóyè Sunday Ìgbòho Òòṣà, ó ní kò gbọ́dọ̀ wá, kò gbọ́dọ̀ wá o, kò tiẹ̀ gbọ́dọ̀ wá lásìkò yìí, nítorí wọ́n máa set bàbá up ni o. Bẹ́ẹ̀ ni a ṣe ń pariwo pé kí bàbá má ṣe kíni kó má wá lásìkò yìí, wọ́n lọ máa set bàbá up ni o. Bẹ́ẹ̀ ni Sanni sọ fún mi pé Gani Adams is not from Arigidi o, wọ́n lọ́mọ Tápà léèké ṣó. Wọ́n padà mú ìtàn bàbá jáde o, wọ́n ti jẹ́ ká mọ̀ pé ọmọ Tápà léǹke ni wọ́n. Bẹ́ẹ̀ ni o, wọ́n lọ́mọ Tápà ní bá Gani. Wọ́n ní fún ìdí èyí, oore wo ló ṣe ilẹ̀ Yorùbá? Ó pọ̀, ó pọ̀. Wọ́n lóore ló ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọkùnrin kan sọ̀rọ̀, èèyàn Fáṣàkìn, ó ní akí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá pé ó kú iṣẹ́ ribiribi o tó ṣe, tó dẹ̀ hàn sí gbogbo ènìyàn. Àbí tí kí la lè rí tọ́ka sí nípa ti ọ̀rọ̀ Ìbà Gani Adams? Ọ̀rọ̀ yẹn wọ́n ó mìíra, ó mìíra. Wọ́n ní kí la lè rí tọ́ka sí nípa ti Ìbà Gani Adams? Ẹjọ́ wọ́n ní ṣá lè rí nǹkan tọ́ka sí bíi ti olóyè Sunday Ìgbòho ṣá? Ẹ wo, ẹ bá wa kọ sí comment, ẹ bá wa kọ gbogbo achievement. Mo mọ̀ pé ìwé máa kún. Ẹ kọ sí comment, mo fẹ́ mọ̀, ṣé kó lóye Adéyẹmọ lọ dọ̀bálẹ̀ ni àbí fún Gani Adams ọmọ Adéyẹmọ? Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ iṣu ni o, àtẹ́lẹsẹ̀ bí ẹni bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀jọ̀ ẹ̀jọ̀ yàrá èèyàn lọ́tún lọ́sí pé Yorùbá Nation is the only solution. La fi kì í pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.